Nǹkan ṣe àwọn akẹ́kọ̀ọ́ girama tí wọ́n ń gbénú ọgbà iléèwé fúnra wọn lóyún. Ọwọ́ àwọn aláṣẹ iléèwé girama Federal Government College, Ìjànikin, nípìnlẹ̀ Èkó ti tẹ àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n ń yọ́ kúrò nínú ọgbà iléèwé náà, tí wọn yóò sì lọ́ọ́ gba yàrá sínú òtẹ́ẹ̀lì pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́bìnrin ẹlẹgbẹ́ wọn. Gẹ́gẹ́ bíwèé ìròyìn Punch ṣe ṣàlàyé, àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé inú ọgbà iléèwé yìí ni wọ́n ń gbé, èyí tí wọ́n ń pè ní boarding house, ni wọ́n sọ pé wọn ò ṣẹ̀ṣẹ̀ máa fo fẹ́ǹsì pẹ̀lú àwọn obìnrin wọn, tí wọn yóò sì fi àìmọye ọjọ́ wà níta iléèwé náà. Àwọn ọmọ tí wọ́n ká ìwà pálapàla mọ́ lọ́wọ́ yìí lọ́jọ́ orí wọn wà láàrin ọdún 14 sí 17 péré. Fún bíi odindi sáà ètò ẹ̀kọ́ mẹ́ta àti táàmù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí yìí ni wọ́n láwọn akẹ́kọ̀ọ́kùnrin bíi méje àtàwọn obìnrin márùn-ún fi ń rápálá jáde nínú àyíká iléèwé wọn tẹ́nikẹ́ni kò sì mọ̀. Àṣírí ìwà àgàbàgebè àwọn ọmọ yìí tú sọ́wọ́ àwọn aláṣẹ iléèwé nígbà tí ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́bìnrin náà lóyún fún ẹlẹgbẹ́ rẹ̀ lọ́kùnrin. Ẹnìkan tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà ṣùgbọ́n tí kò fẹ́ ká dárúkọ òun sọ pé ojú àwọn ọmọ òun ti ríta débi pé wọ́n máa ń lo àwọn egbòogi olóró tó lágbára bíi codeine, molly àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí púpọ̀ àwọn obìnrin wọn sì tún máa ń bá ọkùnrin méjì mẹ́ta láṣepọ̀ lẹ́ẹ̀kan náà. Ohun tó dájú ni pé àwọn kan nínú àwọn òṣìṣẹ́ iléèwé náà máa mọ̀ sí gbogbo ìwà burúkú táwọn ọmọ yìí ń hù, nítorí báwo lọmọ iléèwé girama ṣe máa kúrò láyìíká ilé ẹ̀kọ́ fún àìmọye ọjọ́ tẹ́nikẹ́ni ò sì ní ṣàkíyèsí. Dájúdájú púpọ̀ nínú àwọn ọ̀gá iléèwé náà ń rí jẹ lọ́nà kan tàbómìín nínú nǹkan táwọn ọmọ yìí ń ṣe ni, gẹ́gẹ́ bónítọ̀hún ṣe wí. Àwọn aláṣẹ iléèwé náà làwọn òbí di ẹ̀bi ọ̀rọ̀ náà rù nítorí ìwà àìbìkítà àtọwọ́ yẹpẹrẹ tí wọ́n ní wọ́n fi mú àwọn ọmọ àwọn. Nígbà tí wọ́n ń nàka àléébù sáwọn ọ̀gá iléèwé pé wọ́n ń gbèrò láti ṣe ọ̀rọ̀ náà lókùú òru, ọ̀kan nínú àwọn òbí àwọn ọmọléèwé náà tó pe orúkọ ara ẹ̀ ní Alex ní èyí wáyé nítorí ìwà kòkànmí tí ọ̀gá àgbà iléèwé àtàwọn alámòójútó ilégbèé àwọn akẹ́kọ̀ọ́bìnrin àti ọkùnrin níléèwé náà ń hù. Tí wọ́n bá fi lè daṣọ bo irú ọ̀rọ̀ yìí, àwọn ọmọ míì wà níbẹ̀, àwọn náà lè padà lùgbàdì irú ìṣẹ̀lẹ̀ báyìí tó bá yá. Ọ̀gbẹ́ni Johnson Smith tóun náà sọ̀rọ̀ kọ̀rọ̀ ojú sáwọn ọ̀gá iléèwé náà gẹ́gẹ́ bí wọ́n ṣe kùnà láti dáàbò bo àwọn ọmọ tí wọ́n wà lábẹ́ àmójútó wọn. Nínú ọ̀rọ̀ tiẹ̀, alága ẹgbẹ́ àwọn òbí àti olùkọ́ iléèwé ọ̀hún, Olúṣọlá Tòkèdè, ṣàlàyé pé lóòótọ́ làwọn ọmọ kan sá kúrò nínú iléèwé, ó ní kò sóhun tó jọ pé àwọn fẹ́ dọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Ó fi kún un pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà ti fúnra wọn gbá àwọn akẹ́kọ̀ọ́ náà mú nílé ìtura lẹ́yìn tí wọn kò rí wọn lọ́gbà ilé ẹ̀kọ́. Nígbà tí wọ́n lé àwọn kan kúrò níléèwé pátápátá, wọ́n fún àwọn kan níwèé pé kí wọ́n gbélé wọn fúngbà díẹ̀. Ó ní àwa la kúkú fọ̀rọ̀ náà tó àwọn òbí létí lórí ẹ̀rọ ayélujára WhatsApp. Ó yà mí lẹ́nu báwọn òbí kan ṣe wáá fẹ́ sọ̀rọ̀ náà di bá mi nígbà tí wọ́n ń sọ pé a ò ṣe nǹkan kan nípa ẹ̀. Nígbà táwọn òbí bá kọ̀ láti tọ́ àwọn ọmọ wọn, ó di dandan kí wọ́n kó ìwà ìbàjẹ́ wọn ran àwọn ọmọ yòókù. Nígbà táwọn ọmọ tọ́jọ́ orí wọn kò ju ọdún 15 sí 16 bá ní owó tó tó mílíọ̀nù 1 náírà nínú àpò báǹkì wọn, tí obìnrin méjì ń bá ọkùnrin kan lò pọ̀ lẹ́ẹ̀kan náà, ẹ ò rí i pé ìwà ìbàjẹ́ yìí ti wà lára wọn láti lé wọn wá ni. Nítorí bẹ́ẹ̀ la sì ṣe ń ṣiṣẹ́ kárakára láti má ṣe gbà wọ́n láàyè kí wọ́n kó bá àwọn tó kù. Ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.